Ramadan lecture lọ́dọọdún. Bí wọ́n ṣe pé wọ́n ṣe Ramadan lecture nìkan o, wọ́n á tún máa fún àwọn èèyàn ní ohun ìtọrẹ àánú, wọ́n á fún àwọn èèyàn lóúnjẹ, wọ́n á fẹ́ lómi Mẹ́ka pàpà, wọ́n á fún àwọn èèyàn nílẹ̀, wọ́n á dùn àwọn èèyàn nínú, pàápàá àwọn opó àti àwọn ọmọ aláìníyàá. Bàbá, èyí tí ẹ wá ń ṣe yìí, kí ló fa sábàbí ẹ̀ gan?
Nǹkan tó fa sábàbí ni pé ó yẹ kí wọ́n máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Mo fi ayé kí wọ́n máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí ìdárí di ìsìn, Ọlọ́run ló kọ́kọ́ máa fi ṣe. Lórí èmi báyìí nísìnyí, mo ní accident kan, ń bá lè kú. Ọlọ́run ló rẹ̀ mí mi padà sí orí wa. Ẹsẹ̀ mi kan mi báyìí gan kò dáa. So àwọn ọmọ adúgbò lọ́dọ̀ ọpẹ́ tí mo kàn ń dá fọ́lọ́run ni pé tó bá ti di àsìkò ọdún báyìí tó máa ṣe. Yàtọ̀ sí yẹn, tó bá tún wà lọ́wọ́ mi, ń bá rí ẹni tó níṣòro, màá ràn lọ́wọ́. Ẹni tó kọ ẹ̀ kú, màá fún lówó, Ọlọ́run ṣe wò. Ẹni tó bá ti ń ṣèyàn, wọ́n dàbẹ̀ kú di ẹ̀dá àtò àwọn fún. Ọlọ́run dẹ̀ ń san ẹ̀san ẹ̀ fún mi ní rẹ̀ ní.
Bàbá, wọ́n ní ọdọọdún báyìí ni ètò yìí ló máa ń yàtọ̀. Torí náà ó tún yàtọ̀, ọmọ ìlú lẹ gbé wá.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Alájà Àṣàní àti àwọn Fàájì FM.
Fàájì FM.
Ṣẹ́gbọ́n all the time wọ́n máa ń ràn mí lọ́wọ́. Mo dúpẹ́ lọ́dọ̀ ọkùnrin àti obìnrin wọn. Ìbálẹ̀ Alájà Àṣàní. All the time, torí ìpínlẹ̀ tí wàá fi lé 25 years láti jọ wà. Nítorí tí wọ́n ń kọ́ ẹ̀mí ń kọ́ láàárín wa. Àbúrò ọmọ ẹ̀gbọ́n ọdún dọ́mọ mi. Gbogbo wọn, ọmọ mi ni wọ́n. Àìjọ ń ṣe ni. Tí wọ́n bá kù díẹ̀ díẹ̀ àti fún mi, màá sọ fún á dẹ̀ bá mi wá. So, mo dúpẹ́ lọ́dọ̀ Àṣàní fún ara rẹ̀. Ọlọ́run á fún lẹ́mìí gígùn àti àlàáfíà. Àwọn ọmọ ẹ̀ náà á yàn ọ̀yàn rí. Wọn ò ní tárógbó, wọn ò ní tárógbó, wọn máa rí owó ńlá, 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 ńlá. Torí ẹni tó bá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ilé ayé, bá fẹ́ bẹ̀rẹ̀ ilé ayé, akọ́rí ìṣòro. Torí àbòsí, mo ti kọ́lé ọdún wo rí. Mo ti torí ọní ẹni ọ̀gá mi tó wó yẹn ní kí n bá jà pé, ẹni tó fún mi nílẹ̀ méjì tí mo kọ́ kan, san owó kan. Mi ní ìdí ọ̀gá ẹ̀ ló tún máa ṣàdúrà fún ọ̀gá mi yẹn ti kú sí, òun ni àìmọ̀rò. Ọ̀gá mi ló ti kú. Ọlọ́run á yẹ̀ fọ̀run kẹ́. Ọlọ́run á gbé sáfẹ́fẹ́ rere. So mo dúpẹ́ lọ́dọ̀ àwọn èèyàn. Tó bá ti gbọ́ announcement pé, mo fẹ́ ṣe nǹkan báyìí gbogbo ẹ̀. Mo ní invitation mọ́. Mo bá fẹ́ ṣe nǹkan kan, mo invitation, àwọn èèyàn máa kú bẹ́ẹ̀ ni. Àwọn tó ní kọ̀ọ̀kan Ọlọ́run á nífẹ̀ẹ́ wọn náà. Lọ́tùn lósì. Àwọn àfáà tó wá jà fọ́ gan, kò tún ṣàdúrà fún wọn. Ọlọ́run jẹ́ kán pọ̀ jù báyìí lọ. Torí ọdọọdún máa ń pe Muyideen. Àmọ́ ò pé láàárín ara wa, àwọn àfáà bí wọ́n ṣe mí, àwọn ni máa pè. Orí fọ́ mi, àwọn ni máa pè. So máa sọ fún wọn pé máa kọ́kọ́ máa lẹ̀ yín náà, kó àwọn èèyàn lè mọ̀ yín. Pé ẹ̀bẹ̀rẹ̀ sí lò wọ́n báyìí. Nígbà fẹ́ ṣe nǹkan, àwọn máa ń lò. Pé ní problem kan ní yàrá mi gan, àwọn àfáà ni máa pè. Mẹ́rin ló ń jẹ́ wọn sọ pé, ó ní òògùn. Ní ọjọ́ kan mo ní kí wọ́n tú gbogbo inú cupboard mi. Ọlọ́run lè máa ń pè. Ẹni tó bá kú kò sọ́lọ́run, ń tọ̀ ń tan ara ẹ̀ jẹ ni. Ẹlòmíràn, oògùn owó wà lọ́wọ́ ẹ̀gbìn ní ìlú ló ń sàkó. Ẹjọ́ òde ń túbọ̀ mi. Ní ìjọ kan tán kí n tó ní kan.